Pẹ̀lẹ́ ọmọ olókè, òkè kọ́ máa láàyè tí lé ogun.
Ìpẹ̀lẹ́ o, gbogbo ọmọ bíbí ìlú Ẹ̀fọ̀n Aláàyè, nílé lóko lẹ́yìn odi, ìkì ń gbélúlé, ìkì àníràjò ní UK, ní US, ní France, everywhere, àti ìkì àní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo yín pátápátá mo kí o. Bí mo ṣe dé ìlú Ẹ̀fọ̀n Aláàyè lẹ́ni náà ni mo ní pé kémi náà wàá fojú wo ibi tí wọ́n bá iṣẹ́ ààfin ọba ríà tuntun tí wọ́n ṣẹ̀ ń kọ́, wípé ibo ni wọ́n bá dé. Ààfin kábíyèsí ọba Lùfọ̀n Aláyémọrẹ Aláàyè tìlú Ẹ̀fọ̀n Aláàyè tí wọ́n fẹ́ sọ di ti ìgbàlódé. Ìgbìmọ̀ kíkọ́ ààfin tuntun yìí ló wà ní abẹ́ àkóso Chief Patrick Òjó Ajírọ́ba ti ìlú Ẹ̀fọ̀n Aláàyè. Àwọn ni wọ́n ti ń ṣe takuntakun láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí kíkọ́ ààfin yìí. Lápò ara wọn, àwọn náà yọ̀ǹda owó. Bákan náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ọmọ bíbí ìlú Ẹ̀fọ̀n Aláàyè lókùnrin lóbìnrin náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dá sí kíkọ́ ààfin, wípé kò gbúdọ̀ jẹ́ àkọ́pàtì. Ìjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n lábẹ́ àkóso alága wa, ọmọlúàbí pọ́nbélé, Honourable Ṣẹ́gun Àfọlábí Àgbàòkè, àwọn náà dá sí kíkọ́ ààfin yìí, àmọ́ ó kù níbọn ró.
Orúkọ mi Chief Patrick Ojo Akínbóyè, ní Ajírọ̀bà of Ẹ̀fọ̀n Aláàyè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dábàá wo pé ààfin tó ti wà bí ẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wọ́n ti kọ́ ààfin. Over 300 years we been managing and we been láti bẹ̀rẹ̀ sí ń lo ààfin yẹn, ṣùgbọ́n àwa rí mọ̀ pé nínú ọdún yìí, àwọn Ẹ̀fọ̀n Development League àti àwọn àgbàlú pé ó yẹ ká ṣe àtúnṣe, ká gbé lárugẹ díẹ̀ sókè. Ìyẹn ló mú wa tá a fi kọ̀wé sí gómìnà wa, gómìnà tó dáa, gómìnà tó ń ṣiṣẹ́, gómìnà tó tẹ̀lú lọ́rùn, bàbá báwò fún ara ẹ̀. Adẹ̀yìn àwọn àgbàlú àti kábíyèsí fúnra wọn, wọn lọ kí wọn, wọ́n dẹ̀ fi àníyàn wọn hàn. As usual, the governor responded positively. Wọ́n dẹ̀ ní pé àwọn á ṣèrànlọ́wọ́. Lóòótọ́ lóòótọ́, nǹkan tá a béèrè fún, estimate táwọn ọ̀jọ̀gbọ́n ṣe, àwọn tó ń ṣe bill of quantities, àwọn surveyor, wọn ló máa ná wa first phase 241 million, but láti sow a seed, láti bẹ̀rẹ̀, gómìnà lòun fi 50 million sílẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà. Ẹ bá wo gbogbo ẹ̀, ó lọ sí wá, ó lọ sẹ́yìn gangan tó yẹ pé this one is befitting, it's a superstructure la fẹ́ ṣe síbí. Ní ká dúró pé owó yẹn ò ní lè gbé débi kankan. Kábíyèsí ẹ̀ yan àwọn ìgbìmọ̀ mẹ́sàn-án tí mo jẹ́ alága wọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ibi tágbára bá mọ̀. A bẹ̀rẹ̀ sí ní ṣe lọ tòótọ́, but that's known to everybody in this country at Ẹ̀fọ̀n Aláàyè people, when it comes to community service, no other community can be compared to ours. People rallied round and they started contributing as of today, and the job is still going, the contribution is still ongoing. Electrification, piping done, mechanical piping done, POP completed, windows fabricated, the doors is even being fabricated, aluminum doors, swing doors, all we've already taken care of those items. The borehole, overhead tank, the stanchion. We've done so much, but we still require a lot of support. So it's our intention to go back to our able governor, the people's governor himself, Governor Bao. We want to appeal to our governor to please still come over to Efon Alaye and help. We still need a lot of financial assistance, and we still need a lot of furnishing. Anyone, even if it's the furnishing, the completion, a lot of tiles work needs to be done, the fittings to be purchased. All of these things is what we are going to represent to Governor Oyebanji to kindly, with his government and all other officials, to still come to our aid.
Likewise, we intend meeting all other Efon people who are in position to contribute financially to still come over and help. Our intention is by this Christmas, the Oloris should be back here while this edifice will serve its purpose. We start to use the place as we complete the place along the line. So I want to thank you, I want to thank the media houses, I want to thank the journalists and everybody that has contributed one way or the other to bring it to this level. Of course, we will present the picture of how this place was and what we've been able to achieve. So I thank you for coming, and we are welcoming you.
Lọ́mọdé lágbà lulẹ̀